Àṣetì kì í bájọ́ ní tèmi wọ́n yege ní Ṣìlọ Bible Mission. Ó dájú ẹ̀rín apá mi. Ará ọ̀rẹ́ mi wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Àṣetì kì í bọ́jọ́ ní tèmi wọ́n yege ní Ṣìlọ Bible Mission. Ó dájú ẹ̀rí apá mi. Ará ọ̀rẹ́ mi wá tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Àṣetì kì í bọ́jọ́ ní tèmi wọ́n yege ní Ṣìlọ Bible Mission. Ó dájú ẹ̀rín apá mi. Ará ọ̀rẹ́ mi wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́. Àṣetì kì í bọ́jọ́
ní tèmi wọ́n yege ní Ṣìlọ Bible Mission. Ó dájú ẹ̀rí apá mi. Ará ọ̀rẹ́ mi wá tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́. Wọ́n tẹ̀lé mi Wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́ o.
wá bá mi dúpẹ́. Wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Wọ́n tẹ̀lé mi wá bá mi dúpẹ́.
Àdàbí àdá o, àdàbí àdá, àdàbí àdá o, àdàbí àdá. Agbára Ọlọ́run tó gbé Joseph sókè. Agbára Ọlọ́run tó gbé Jẹ́fta sókè. Àdàbí àdá o, àdàbí àdá. Àdàbí àdá o, àdàbí àdá. Àdàbí àdá o, àdàbí àdá. Lágbára Ọlọ́run tó gbé Joseph sókè. Lágbára Ọlọ́run tó gbé
Jẹ́fta sókè. Àdàbí àdá o, àdàbí àdá.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa létí. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ máa tún káàbọ̀ sórí ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní o. Ọlọ́run ọba ògo ni forúkọ yín o. Ọba àrí ìró àlá, ọba lánàá, ọba lẹ́ni, ọba títí ọjọ́ ayé gbogbo. Mo dá gbogbo ògo ìyìn àtọlá padà fún Ọlọ́run ọba tó ń pa wá mọ́, tó dá wa sí. Ọlọ́run tó tún mú wa rí oṣù kẹsàn-án láyọ̀ àtàláfíà. Èmi á ní ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ lọ́dún yìí tílẹ̀ ti fi mu. Èwo ni ká sọ? Ṣé ti coronavirus ni? Àbí tó oríṣiríṣi tá à ń gbọ́ lọ́tún tá à ń gbọ́ lọ́sì? Fún àwa láàyè ọkàn tá a sì tún wà lórí ilẹ̀ ìpẹ́ lónìí, ó yẹ ká fi gbogbo ògo ìyìn àtọ́lá. Bàbá gọ́dù, mo mọ̀ yín, mo mọ̀ lóore o, mo gbé yín ga, mo yìn yín lógo. Gbogbo àwọn olólùfẹ́ ọ̀rọ̀ pọ̀ náà tún dúpẹ́ pé ẹ ṣé tẹ́ pa wá mọ́, ẹ ṣé tẹ́ dá wa sí, ẹ ṣé tẹ́ tún mú ojú wa rí oṣù kẹsàn-án. A gbàgbọ́ wípé àwa tá a ké happy new year ní January, àwa náà la tún tún máa sọ pé happy new year fún 2021. Ògo ni forúkọ mímọ́ yín. Ọládé ọ̀rọ̀ pọ̀ yín náà ní Onídàyọ̀ Agboola Radio TV, Baltimore la fi kalẹ̀ sí, Baltimore ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Mo sọ fún yín lọ́jọ́ sí nígbà tá ní oṣù kẹjọ tó lọ wípé o ìwé Àbíkẹ́ Onípàràgà parí ni o, àyọkà ò tí ì tán, àyọkà ò parí. Mo dẹ̀ sọ fún yín pé ṣe la chátà àwọn ìwé àròsọ Ìtàn tó dùn tó dùn àchátà àwọn wọ̀lú yìí ni fún ọgbọ́n, fún ìkọ́ni, fún ìdánilẹ́kọ̀ọ́ àti fún ìmọ̀ràn. Ẹ nítorí náà la tún ṣe wá mú ìwé mi lé ní o, Ìdààmú Páàdì Míkáílù. Ṣé ẹ gbàgbé? Bóyá èyí ti kàrí, bóyá ẹ̀yin ò tiẹ̀ tí ì kàrí, bóyá ẹ ti kàrí tẹ́ ẹ ti gbàgbé, àbẹ́yìn ò tiẹ̀ tí ì kàrí ni. Ẹ wo, ẹ jẹ́ àtúnjọ máa jẹ̀gbádùn ìwé tuntun tá a mú, Ìdààmú Páàdì Míkáílù oníwèé tá a mú. Ẹ ọlọ́dẹ ọ̀rọ̀ pọ̀ yín náà ni èmi á ní èmi lọ́mọ bíbí ìlú Gbọ̀ngàn, ọmọ ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé. Èmi nìyẹ̀rú ọ̀kí ọlọ́fà mọ́jọ ọlálọ́mí ọmọ abíṣujókòó. Èmi ní jàkadì kátàkìtì lóru ọ̀fà. Ìjàkẹ́ ìjàkàn tí wọ́n ń jà lọ́fà, ó sojú ebi, ó sojú koro nínú oko. Ẹ wo, ibà sojú oko ni olóko ìbá làwọn. Èmi lọ́mọ búre ọmọ láàrẹ. Ẹ wo, ẹ má jẹ́ kí n kíra mi jò torí mi máa ń wú olórí gàrí ni mí o, mi kì í so lórí yanrìn. Ẹ wò, dáadé àti mọ́mi, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ gbádùn àyọkà tìrọ̀lẹ́ òní, àkọ́kọ́ ọdún ẹ̀ nínú oṣù kẹsàn-án ní ọdún 2020. Ẹ ṣé, ẹ kú bójú ọjọ́ ṣe rí o. Gbogbo ẹ̀yin èèyàn mi ní Nàìjà ni mo kí, ẹ̀yin tí Canada mi ò gbàgbé yín, ẹ̀yin tí Amẹ́ríkà, gbogbo yín ni mo kí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ jẹ̀gbádùn àyọkà tìrọ̀lẹ́ òní. A ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ orí ìwé tuntun eléyìí ni ìran kìíní láti máa bẹ̀rẹ̀ lónìí, orí àkọ́kọ́ òun láti máa bẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ̀ tí míìsì kankan o. Tó bá wá jẹ́ pé Àbíkẹ́ Onípàràgà tá a ti kà lọ lẹ́yìn fẹ́ mọ̀ nípa rẹ̀, ẹ yẹ lọ sórí YouTube, ẹ yẹ Google Ọláìdé Ọ̀rọ̀pọ̀ ọ̀nà àyọkà, gbogbo ẹ̀ lẹ́ máa rí kedere, àti ní tá a kà ní last year àti àwọn oríṣiríṣi ìwé tá a ti kà, òun ló wà níbẹ̀. Ṣùgbọ́n kí n tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kọ́rọ̀ pọ̀ dátọ́ mi díẹ̀ náà, ẹ má ì lọ o bọ̀, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa láti ilé agbára. Ẹ ṣé, mò ń bọ̀.
Èmi á dìde, ìràwọ̀ mi á tàn, ohun mo bá fọwọ́ lé, adéyọrí sógo.
Adéyọrí sógo.
Adéyọrí sógo.
Gbogbo tí mo bá fọwọ́ lé.
Adéyọrí sógo.
Iṣẹ́ tí mo bá fọwọ́ lé o.
Adéyọrí sógo.
Ohun tí mo bá fọwọ́ lé o.
Adéyọrí sógo.
Ohun tí a bá fọwọ́ lé.
Adéyọrí sógo.
Ohun tí mo bá fọwọ́ lé o.
Adéyọrí sógo.
Gbogbo ohun tí mo bá fọwọ́ lé.
Adéyọrí sógo.
Ohun tí mo bá fọwọ́ lé o.
Adéyọrí sógo.
Fọgọ́rọ̀gọ́ mi lọ́wọ́ tìmí lẹ́yìn Ọlọ́run àgbáyé. Fọgọ́rọ̀gọ́ mi lọ́wọ́ tìmí lẹ́yìn Ọlọ́run àgbáyé. Agbára bí
Ẹ ṣé o láti ilé agbára.
Mú mi jáde bí olùdíjàn.
Ẹ ṣé, àdúpẹ́ gan ni. Nítorí àsìkò wa àti nítorí ètò mi tó fẹ́ gorí afẹ́fẹ́, ẹ jẹ́ ká lọ tààrà sórí ìwé tuntun tá a máa mú tá a tẹ̀ bẹ̀rẹ̀ lónìí. Mo sọ fún yín wípé Ìdààmú Páàdì Míkáílù òun ni ìwé tá a fẹ́ kà. Ìdá àkọ́kọ́, ìran kìíní, ó wà ní ojú ewé kìíní náà, ibẹ̀ láti máa bẹ̀rẹ̀ fún ti ìrọ̀lẹ́ òní. Ẹ kú ìkàlẹ̀. Ní ọgbà Páàdì ní ìlú Èjìgbò, a rí ilé ìjẹun tí ilé ìdáná kan wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Fèrèsé kan ni ó já ilé ìjẹun àti ilé ìdáná yìí pọ̀, tí ó fi jẹ́ wípé bí ènìyàn bá ṣe oúnjẹ tán, ó lè gbé nawọ́ sí ilé ìjẹun láti ojú fèrèsé yìí. Ọ̀dẹ̀dẹ̀ òde kan ni ó so yàrá méjèèjì yìí pọ̀ mọ́ra wọn. Ẹnu ọ̀nà kan wà tí ó kọjá sí yàrá ibùsùn láti inú yàrá oúnjẹ. Nígbà tí ìran yìí bẹ̀rẹ̀, a rí Páàdì Míkáílù tí ó ń ka ìwé àdúrà rẹ̀, tí ó sì ń lọ tí ó ń bọ̀ ní ọ̀dẹ̀dẹ̀ òde ilé rẹ̀ yìí. Lẹ́yìn ìgbà díẹ̀, Súfíánù ìránṣẹ́ Páàdì náà amúkùn wọlé. Bí ó sì ti rí i pé Páàdì ń gbàdúrà lọ́wọ́ ni ó dúró títí Páàdì fi ṣe àmì àgbélébùú tí ó bẹ̀rẹ̀ sí bá a sọ̀rọ̀. Míkáílù ní, "Súfíánù, kí ló dé?" Súfíánù ní, "Páàdì, àwọn àlejò kan ni wọ́n ń béèrè yín." Míkáílù ní, "Láti bo?" Súfíánù ní, "Láti Èjìgbò níhìn náà ni, Eléjìgbò, akọ̀wé ìgbìmọ̀ pẹ̀lú àwọn bíi mélòó kan."
Míkáílù ní sọ pé kí wọ́n ó wọlé. Páàdì tún ń rìn lọ, ó ń rìn bọ̀ títí tí wọ́n fi dé. Nígbà tí àwọn àlejò sì dé, ó ṣe àmì àgbélébùú kí ó tó bá wọn sọ̀rọ̀. Ha! Kábíyèsí, ẹ máa wọlé o. A máa rí yín, akọ̀wé, akápò, àtẹ̀yìn olóyè. Yunusa ní Páàdì Míkáílù, ẹ kú àdúrà. Ẹ jọ̀ọ́, ṣé a ò dí yín lọ́wọ́ púpọ̀ o? Míkáílù ní ó tí o. Yunusa ní ǹjẹ́ bó bá rí bẹ́ẹ̀, a kí yín. Míkáílù ní ẹ káàbọ̀ o. Gbogbo wọn ní o, ẹ ǹlẹ́ o, ẹ kú iṣẹ́. Míkáílù ní àwa nu o. Ẹ ò wá wọlé, ẹ jókòó. Gbogbo wọn jókòó. Tó, èwo ló dé o? Bí ẹ̀tẹ̀ kò ṣẹ́ àjànàkú, a kì í rérin rà lórí àtẹ o. Jùbìrìlù ní ń gbọ́, akọ̀wé, ẹ kálàyé díẹ̀, ẹ ṣe àlàyé fẹ́ni tá a wá wá. Yunusa ní Páàdì Míkáílù, àtẹgbẹ́ ìlú, àtọ̀gbà ìlú, àti mẹ̀kúnnù, àti gbogbo ẹnu tó jólú, gbogbo wọn ló rán wa sí ọ. Ẹ̀yin náà ẹ wòlú bó ti wà tí ò fara rọ. Tọmọdé tàgbà ló do oníṣẹ́ àparò. Ẹlòmíì tí bàbá rẹ̀ ò dẹ́gbà ní lọ́wọ́, á sì gbòjijì dẹni ọ̀wọ̀, á máa fa, á máa fọ́nu, á máa rìn kiri, á máa fa pọ́ùnpọ́ùn kiri lọ́wọ́ yẹbẹyẹbẹ. Lẹ́ni tí kò ṣiṣẹ́ kan kó làágùn rí, lẹ́ni tí kò jẹ́ jáde nílé lákòókò ìrì, lẹ́ni tí a ò gbórúkọ rẹ̀ rí níbì kankan rí. Níbo ni wọ́n ti rówó tí wọ́n fi dẹni ayé ń bọ? Àwọn akọ̀wé ìgbìmọ̀ kéékèèké ń ṣẹ̀rú abẹ́lẹ̀, wọ́n ń bàlú jẹ́. Bẹ́ẹ̀ bá a ṣe fẹ́ gbẹ̀san lára wọn, ìjọba ò jẹ́. Bẹ́ẹ̀ bá rákọ̀wé ìgbìmọ̀, ẹ̀yin náà ẹ ò ní ṣaláì mọ̀. Akọ̀wé ìgbìmọ̀ tó wo iṣẹ́ rẹ̀ ò tó kàtà kó yọ̀ lóòjọ́. Bí wọ́n bá rówó kó jẹ tán, wọ́n á máa kọ́lé kiri ní gogoro ní gogoro. Owó ìlú kò sí nínú ohun à ń fọwọ́ mú ní gidi. Kò sí owó ìlú tí à ń fọwọ́ wọ̀ mọ́. Ìyàwó oníyàwó, àwo mọ́ ọwọ́, ayé bàjẹ́. A ò rénìyàn, a ò rénìyàn re táyé ṣe. Èyí ni gbogbo ará Èjìgbò rò papọ̀ tí wọ́n fi sún ọ̀rọ̀ síjọba ìpínlẹ̀ létí pé kí wọ́n ó yan ẹni re kó máa mójútó wa. Lánàá la wá ríwèé àṣẹ gbà tí gómìnà kọ tó fi yàn yín sígbìmọ̀ wa pé bí irú yín bá fi wà nínú ìgbìmọ̀ ìlú, ìlú ò ní bàjẹ́, ìlú á ní ìbẹ̀rù. Akọ̀wé ó máa fìpayà ṣiṣẹ́ ọba, wọ́n á máa fi ìpayà ṣiṣẹ́ ọba. Àbọ̀ rèé o, ìwé ọ̀hún rèé. Ẹ tú u wò lójú wa ká tó máa lọ. Jùbìrìlù ní ẹ kú àbọ̀. Akọ̀wé Ibrahimu ní ẹ kú làákàyè. Ṣẹ́tìlù ní ẹ yẹ̀wé wò. Páàdì ẹ yẹ̀ wò. Páàdì Míkáílù mi orí, ó dìde, ó sì lọ sí ibi tí pẹpẹ rẹ̀ wà. Míkáílù ní ẹ ṣé, ẹ kú ìrú ìlú, kábíyèsí, olóyè, ọba Èjìgbò, ẹ ṣé, akọ̀wé, akápò, ẹ̀yin ẹni oyè, ẹ ò bá bi mí pé kí ló mú mi pòtí pòtí bí mo ti ń ṣe. Lóòótọ́ ni, bẹ́ẹ̀ náà ni, ó yẹ kára ọ̀fà ó lọ tí kò tí, ó yẹ kára ọ̀fà ó lọ tí kó tó ṣòwò ìjàkadì. Níjọ́ tí wọ́n bá fẹ́ foníjàkadì jó lórí ogun, ó yẹ kó lọ́tì nítorí pé agódóńgbó a máa dá mèdòkí lápá. Bẹ́ẹ̀ ni tẹ́lẹ̀rú lè gbé ìròmí lọ.
Ló fi jẹ́ kẹ́ni tí ó bá gbọ́n ó fura, bó nínú rẹ̀ bá joyè nílẹ̀ ìkà, ìkà ò ní jẹ́ ó joyè náà pẹ́. Ènìyàn tó pòun ó fọ̀bàjẹ́ ayé mọ́ yóò kàn yọ̀ nínú ìdin. Yunusa ní yóò kàn dín nínú iyọ̀, páàdì yóò kàn dín nínú iyọ̀ ni wọ́n ń wí. Gbogbo wọn rẹ́rìn-ín. Mikailu ní ẹ ṣe bólúwa rẹ̀ ń jẹyọ̀ yóò kàn dín. Yunusa ní ẹ̀hẹ́n, wọ́n rẹ́rìn-ín. Mikailu ní ẹ ṣeun, ẹ̀ẹ́n bẹ́ẹ̀ ni, nítorí ènìyàn tó ń rí jẹ nínú ìbàjẹ́ ayé, àwọn ni wọ́n pọ̀ lókè pẹ̀. Ayé kò jẹ́ yọ̀ǹda fẹ́ni re kí wọ́n ó ṣe bó ti tọ́ lójú wọn. Nítorí náà mo bẹ̀bẹ̀, ẹ kọ̀wé padà sí gómìnà kó jẹ́ kí n máa bẹ́sìn tèmi lọ o, kó jẹ́ kí gbìmọ̀ máa bóṣèlú bọ̀ bí tayé onílẹ̀rẹ́, kó lórí ẹ̀sìn ó máa gbọ́kànkan wòran òṣèlú. Ayé ò fẹ́ràn ẹni re. Àwọn yòókù dìde, wọ́n tọ páàdì lọ, wọ́n ń rọ̀ ọ́. Jùbìrìlù ní ẹ máa gbọ́ páàdì Míkáílù, ẹ má fi tẹ̀sìkẹ́wọ́ pa iṣẹ́ ìlú tí ẹ̀sìn kì í ṣàdínà fòṣèlú. Ó wà gẹ́gẹ́ bí alátìlẹyìn ni. Ènìyàn tó bá ń ṣẹlẹ́sìn tó sì ń ṣòṣèlú, àwọn níjọba lórí ará ìlú pẹ̀lú ìbẹ̀rù Olúwa. Páàdì Míkáílù, ohun táwa ìlú Èjìgbò ń fẹ́ ni gómìnà tẹ̀lé. Ẹ yẹ̀wé gómìnà wò, kẹ́ ẹ wá fìfẹ́ wá lòpò tó yàn yín sí, kẹ́ ẹ má ṣẹ̀sára ayé, kẹ́ ẹ má ṣẹ̀sára ayé ṣẹ̀sára ọ̀run. Ibrahim ní ẹ má fòyà páàdì, ìfọwọ́sowọ́pọ̀ ń bẹ lọ́dọ̀ tàwa. Ṣẹ́tìlù ní ẹ má rò ó lọ bẹ́ẹ̀ o páàdì. Páàdì mi ò rí, ó sì já ìwé náà, ó kà á wò. Míkáílù ka ìwé náà síta. Ó ní sí ẹni ọ̀wọ̀ pàtàkì páàdì Míkáílù, ìfẹ́ gbogbo àwọn ará ìlú Èjìgbò ni pé kí á yàn yín gẹ́gẹ́ bí ẹlẹ́sìn pàtàkì àti olóòótọ́ ènìyàn sínú ìgbìmọ̀ ìlú Èjìgbò láti tètè fi òpin sí ìwà ìbàjẹ́ tí ń bẹ láàrin àwọn akọ̀wé àti òṣìṣẹ́ ìgbìmọ̀ ìlú náà. Inú èmi pàápàá dùn láti faramọ́ ìfẹ́ wọn. Mo sì yàn yín pé kí ẹ jẹ́ ọ̀kan nínú ìgbìmọ̀ ìlú Èjìgbò. Mo lérò pé yíyàn yín yóò fi òpin sí àbẹ̀tẹ́lẹ̀ àti olè ojú gangan tí àwọn akọ̀wé ìgbìmọ̀ wa gbogbo ń jà. Èmi ní tiyín ní tòótọ́, àtọ̀bàtẹ́lẹ̀ gómìnà ìpínlẹ̀. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa láti ilé agbára. Ẹ ṣé.
Èmi á dìde, má ríre pamọ́, ohun tí mo bá fọwọ́ lé, àjẹyọrí sáyọ̀.
Èmi á dìde, ìràwọ̀ mi á tàn, ohun mo bá fọwọ́ lé, adéyọrí sógo.
Omi á dìde, ìràwọ̀ mi á tàn, ohun mo bá fọwọ́ lé, àjẹyọrí sógo.
Èmi á dìde, ìràwọ̀ mi á tàn, ohun mo bá fọwọ́ lé, adéyọrí sógo.
Àjẹyọrí sógo.
Adéyọrí sógo.
Gbogbo tí mo bá fọwọ́ lé,
Adéyọrí sógo.
iṣẹ́ tí mo bá fọwọ́ lé o,
Adéyọrí sógo.
ohun tí mo bá fọwọ́ lé o,
Adéyọrí sógo.
ohun tí a bá fọwọ́ lé,
Adéyọrí sógo.
ohun tí mo bá fọwọ́ lé o, gbogbo ohun tí mo bá fọwọ́ lé,
Adéyọrí sógo. Adéyọrí sógo.
ohun tí mo bá fọwọ́ lé o,
Adéyọrí sógo.
Fọgọ́rọ̀gọ́ mi lọ́wọ́ tìmí lẹ́yìn Ọlọ́run
Ẹ ṣé o láti ilé agbára.
Fọgọ́rọ̀gọ́ mi lọ́wọ́ tìmí lẹ́yìn Ọlọ́run àgbáyé.
Ẹrù tí gómìnà dìrù mí yìí ó wúwo púpọ̀ jọrùn mi lọ. Àwọn yòókù ní òótọ́ ni ó wúwo. Ṣẹ́tìlù ní ìwà yín Àti ẹ̀sìn yín yóò sọ ẹrù náà di fífúyẹ́ fún yín. Mikailu ní, mo dúpẹ́ akápò, ọ̀rọ̀ tiyín sì mú kí ẹrù náà di fífúyẹ́ lójú mi. N ó gbé e pẹ̀lú àṣẹ ẹlẹ́dàá àti àtìlẹ́yìn tiyín, mo gba àgbélébùú náà. Gbogbo wọn ní adúpẹ́, adúpẹ́, ẹ ṣé o. Mikailu ní, ẹ jọ̀ọ́, àwa mélòó la wà nínú ìgbìmọ̀ náà báyìí? Yunusa ní, èmi Yunusa akọ̀wé, Ṣẹ́tìlù akápò, Jùbìrìlù eléjìgbò bàbá ìsàlẹ̀, Ibrahim akọgun àti Páàdì Mikailu. Mikailu ní àwa márùn-ún. Jùbìrìlù ní márùn-ún ni wá. Mikailu ní kò burú, ẹ máa lọ. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, mo sì dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gómìnà wa. Ẹ ṣé. Yunusa ní ẹ ṣé o, ó dìgbà. Ẹ ó máa ríwèé ìpàdé láìpẹ́. Àwọn yòókù ní ó dìgbà. Mikailu ní ó dìgbà. Àwọn àlejò náà jáde. Lẹ́yìn èyí ni Páàdì Mikailu pe Sufianu ìránṣẹ́ rẹ̀. Mikailu ní Sufianu, Sufianu ní Páàdì, èmi ní Isa. Mikailu ní Sufianu, ọ̀rọ̀ ńlá ni àwọn tí wọ́n wà ní mútọ̀mí wá o. Wọ́n wá yàn mí pé kí n wà nínú ìgbìmọ̀ ni. Sufianu ní ìgbìmọ̀ ìlú Èjìgbò. Mikailu ní kí ló dé? Sufianu ní Páàdì, kí lẹ wá dé bí à ń ṣe ìgbìmọ̀? Mikailu ní gómìnà ìpínlẹ̀ ló gbàmọ̀ràn, ló tẹ̀lé ohun tìlú Èjìgbò ń fẹ́, ló kọ̀wé sí mi pé kí n wà nígbìmọ̀ wọn. Sufianu ní Páàdì Mikailu ṣẹ̀ṣẹ̀ wá kó sínú ìdààmú nù. Mikailu ní èé ti jẹ́. Sufianu ní ọmọ ilẹ̀ yìí ni mí, mo máa ra ìlú, mo sì tún mọ̀ ṣe wọn. Bí ẹ bá wà nínú ìgbìmọ̀ láìpẹ́ lẹ́ ó dọ̀tá gbogbo ìlú Èjìgbò porogodo. Ta la fẹ́ bá jà láàrin òṣìṣẹ́, láàrin àwọn oníṣẹ́ ọba gan? Òjíṣẹ́ ni àbákọ̀wé àgbà, òjíṣẹ́ kọ́lé, akọ̀wé àgbà kọ́. Bẹ́ẹ̀ lowó tí wọ́n fi kọ́lé kì í ṣòwò oògùn ojú wọn. Gbogbo wa la mọ̀ iṣẹ́ ibi tó níṣẹ́ ọba ń ṣe. Ẹnu àwa ni ò gbọ́rọ̀. Páàdì, Páàdì, Páàdì Mikailu, ẹ dáwèé gómìnà padà, ẹ sọ pé ẹ ò bẹ́ẹ̀ nìkan kan ṣe gbìmọ̀. Mikailu ní mo sì ti jẹ́jẹ́ pé mo gbà á. Sufianu ní ẹ ti gbà. Nígbà tí ẹ ti gbà, kí lẹ wá fọ̀rọ̀ lọ̀ mí sí? Mikailu ní n ò fọ̀rọ̀ lọ̀ ọ́ o, mo fọ̀rọ̀ hàn ọ́ ni. Sufianu ní èwo lèmi wá ń làágùn lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ sí? Èwo ni sọ́bọ̀ tèmi? Mikailu ní èmi náà ti mọ wàhálà mi, mo sì ti tẹ́wọ́ gba ẹrù ńlá náà. Sufianu ní ẹ ti tẹ́wọ́ gbà á, ǹjẹ́ ẹ máa rú o, ọrùn kò ní wọ̀ yín o. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, orí kọ̀ọ̀kan láwọn máa ka ìwé ìkálẹ̀bà àgbádùn rẹ̀ dáadáa. A ó tẹ̀síwájú ní orí kejì tó bá di ọjọ́ 8, ìran kejì. Ìyẹn bẹ̀rẹ̀ ní ojú ewé kẹjọ. Mo ní ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìfẹ́. Ẹ jẹ́ ká tún jọ pàdé ní ọjọ́ 8 lórí ètò àyọkà kẹ́lẹ́mì má gbà, nítorí ètò tó fẹ́ gorí afẹ́fẹ́ pépèpé náà la ní ká gé bí àwọ̀ bàbá ìṣọ̀nà. Ẹ wà níkàlẹ̀, ẹ má ì lọ o, ẹ má ì lọ, nítorí ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Òròyẹmí Ìbíyẹmí, ọmọ yín Ìbíyẹmí, ó ti wà níkàlẹ̀ o, ó ti wà níkàlẹ̀ láti wá dá yín lára yá. Ṣé ìgbàgbé ètò tí wọ́n ń ṣe? Ní ìṣẹ́jú péréte sísìn wọn á wọlé wá. Ẹ ṣé, Ọládé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o. Ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ 8, kẹ́lẹ́mì má gbà ó dàbọ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa.
Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lésì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.
Èmi á dìde, ìràwọ̀ mi á tán, ohun mo bá fọwọ́lé, àdẹ̀yọrí sógo.
Èmi á dìde, ìràwọ̀ mi á tàn, ohun mo bá fọwọ́lé, adéyọrí sógo.
Èmi á dìde, má ríre pamọ́, ohun tí mo bá fọwọ́lé, àdẹ̀yọrí sáyọ̀.
Èmi á dìde, ìràwọ̀ mi á tàn, ohun mo bá fọwọ́lé, adéyọrí sógo.